Sẹ̀míù ọba afọ ò ní dé o. Ẹ̀wọ̀n tó lọ yẹn ò ní dé o, ò ní dé o. Tó o bá wá dé, tó o bá dé orí àpèrè yẹn, that particular throne yẹn tí ń gùn ẹ́ yẹn, ò ní bá wọn débẹ̀ mọ́ láyé. Sọ pé ó ti lọ, sọ pé ó ti lọ. Ìwọ tó wo sùnsùn, tọ́ ọ̀nà àfa, tọ́ ọ̀nà odidi mùfásírù ìlú àti ó ti na mùfásírù ìlú rí, ó ti na àfa rí, ó ti na pásítọ̀ rí. Sẹ̀míù, ò ní dé mọ́nì, ò ní dé sẹ́. Tó o bá wá dé látẹ̀wọ̀n, àpèrè yẹn, Ọlọ́run ní jẹ́ ọba wọn débẹ̀ mọ́ láéláé. Yọ̀wọ̀ la tájùlẹ̀ àdábì, ò ní dórí àpèrè mọ́ láéláé. Ọlọ́run wọlá tájùlẹ̀ mọ́mìnì, ò ní dórí àpèrè mọ́ láéláé. Ọlọ́run yóò wọlá bàbá mi àgbàlagbà jẹ, bàbá mi àgbàládìsá, ò ní dórí àpèrè mọ́ láéláé. Ìwọ tó lódìdí mùfásírù ìlú, tó ọ̀nà odidi pásítọ̀, tó já sọ mọ́ wọn lára, tó sọ wọn mọ́lẹ̀ torí pé ọjọ́ lọ́wọ́ sọlọ́pàá rí. Ọdẹ ti sọ pé gbogbo ohun tí ń jẹ́ ọlọ́pàá, ọwọ́ rẹ ni wọ́n wà. Ẹni téèyàn ọba lè mú sórí pé Ọlọ́run mọ bí ṣe mú wọn. Ọlọ́run ló mú ọ, èèyàn kankan ló mú ọ. Irú yín pọ̀ o, irú yín pọ̀. Bọ́lá òun ṣe máa mú yín nìyẹn. A máa àwọn ọba gidi tí wọ́n jí àwọn ọba rẹ nílẹ̀ Yorùbá. Àwọn ọba gidi ń bẹ. Akéèrí igi bóbì ni ẹ, Sẹ̀míù, akéèrí igi bóbì ni ẹ. Nígbà tí wọ́n ń ṣe báyẹn, ẹ dákan, àwọn tí wọ́n jẹ́ first class ọba, kí ni ká máa ṣe o? Àwọn káwọn máa pààyàn jẹ ni. Ìwọ tó sí inú first class, ò sínú second class, ò sínú third class ọba. Àwọn tó wá jẹ́ first class ọba ń kọ́ o. So àfi káwọn máa pààyàn jẹ. Sẹ̀míù, ò ní dé. Tó o bá wá dé, torí àwọn tó ní ẹ bá jẹ́ kó o dé, ìrandíran yóò ní dórí àpèrè mọ́. Wọ́n ti sọ pé ajagun gbalẹ̀ ni ẹ́. Èmi ọmọ tífá rí, tífá náà lọ má jagun gbalẹ̀. Bóyá kì í dẹ́ ṣe fá lọ́yìn ẹ̀, torí pé ifá kì í purọ́, ifá kì í ṣèké. Gbogbo ohun tí àlùkùrìánì tó là kalẹ̀ ní dáadáa ní ifá fọwọ́ sí. Gbogbo ohun tí àlùkùrìánì tí ọ̀fẹ́, ifá gan náà fẹ́. Bẹ́ẹ̀ ni ẹni ó bá stọ́dì ifá, tẹ́ bá lọ ka ẹsẹ̀ ifá dáadáa, ẹ rí i pé gbogbo ohun tó lè ṣe ọmọnìyàn láǹfààní ní ifá là kalẹ̀. Ká máa purọ́, ká máa jalè, ká máa ṣèké, ifá ò fẹ́. So èmi ò rò pé ifá ló lè yàn ọ́, ifá ò lè yan ọrú rẹ. Àwọn ẹni bíbí rẹ ló yàn ọ́, torí pé wọ́n lájagun gbalẹ̀ ní ẹ tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n lájagun gbalẹ̀ ní ẹ, wọ́n dẹ̀ ló tún sọ ọlọ́pàá rí. Gbogbo ẹ̀ náà ní ń gùn ẹ mọ́ra wọn pé agbára ń bẹ lọ́wọ́ rẹ. Ṣùgbọ́n agbára nì, Ọlọ́run ọba tí máa gbàgbára lọ́wọ́ alágbára tí ń fagbára nini lára, ó ti gbà o. Ò ní rí agbára ń gbà mọ́ o, ò ní dórí ipò mọ́ láéláé o. Kódà àrọ́mọdọ́mọ rẹ ò ní dórí ipò mọ́, torí pé ìṣèyàn dáadáa. Ẹ ó nìyẹn o. Ayé tí Sẹ̀míù jẹ, Jésù ọ̀jẹ́, Jésù ọ̀jẹ́. Activist ni Jésù, activist ni ẹni tó ń jà fún àwọn ọmọnìyàn, tó jà fáwọn Ísírẹ́lì pé ká má sanwó orí, ká má sanwó orí, tó mọ̀ pé àwọn ọmọ Ísírẹ́lì wọn lágbára àti sanwó yẹn, ó dẹ̀ ń fáìtì fún wọn pé ẹ má fi ara ní àwọn ọmọ Ísírẹ́lì. Activist ni Jésù, ọmọ ẹjà fẹ́tọ̀ ọmọnìyàn ni, kì í fẹ́ kán fara nìyàn. Jésù a lè máa fara nìyàn. Ayé agún gẹ́gẹ́. Anabi Muhammad sallallahu alayhi wa sallam activist ni, activist ni. Anabi tí kì í fẹ́ kán fara nìyàn, kì í fẹ́ kán fara ní mẹ̀kúnnù. Báyé mẹ̀kúnnù ó ṣe dáa lànàbì máa ń wá kiri. Gbogbo àwọn nǹkan wọ̀nyí lọ́jọ́ gbógun tàwọn ànábì Ọlọ́run. Ayé tó jẹ́ Sẹ̀míù, ànábì Muhammad jẹ́ ànábì àwa lè máa jẹ́rú ayé báwọn ààrẹ ni tẹ̀lé. Tánàbì bá jẹ́rú ayé tó jẹ́, kò ní rí èèyàn tẹ̀lé. Tí Jésù bá jẹ́rú ayé tó jẹ́, kò ní rí èèyàn tẹ̀lé. Ayé táwọn ànábì Ọlọ́run ọ̀jẹ́, òun ni wọ́n jẹ. Ìwọ náà ó sì jìyà táwọn ànábì Ọlọ́run ọ̀jẹ́, ìyà táwọn ànábì Ọlọ́run ọ̀jẹ́ wà jẹ́. So torí ìdí eléyìí, wàsánfúláì barakat, yes sir, àwọn ọ̀rẹ́ wa nìyẹn. Wàsánfúláì Ẹ rà sà, wàláyé, mo fún yín nǹkan lánàá lẹ́yìn sẹ́yìn mi wà ní chẹ́ǹjì kankan lọ́n bí mi, wàláyé, mi ti gbowó láàárọ̀ yìí. So Sẹ̀míù, ọ̀rọ̀ rẹ mò ń bá lọ torí mò ń bọ̀ láti travel ni. Ó yẹ kí n ṣe fídíò nípa rẹ láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn. Sẹ̀míù, ayé burúkú lọ jẹ nílùú Ifọ̀. Sẹ̀míù, ọjà ayé burúkú lù Ifọ̀, ayé fàmílétè tutọ́. Ó ti kó gbogbo àwọn ìjòyè rẹ láyà jẹ, ó ti kó gbogbo àwọn aráàlú láyà jẹ. Tọ́rọ́ mọ̀ pé táwọn bá gbọ́ lẹ́nu wà àlùpà àlùpàmọ́kù òun ló fi tàwọn ṣe. Ọlọ́run lọ́mọ iye èèyàn tí ó ti tọwọ́ tẹ́mi wọn ó ti tọwọ́ rẹ bọ́. Tọ́lọ́ ọsọ́nu fídíò rẹ, ọsọ́nu fídíò rẹ pé tí bàbá yẹn bá kú, kò sí tó máa ṣẹlẹ̀, ẹ máa sin tí ẹnìkan kan ò ní béèrè ẹ̀. Ó túmọ̀ sí pé ó ti ní iye aburú tó ti tọwọ́ rẹ ṣẹlẹ̀ nílùú Ifọ̀. Torí aburú ọwọ́ rẹ tẹ̀rẹ̀, àwọn èèyàn ń bẹ̀rù rẹ, wọ́n ń bẹ̀rù ẹ. Sẹ̀míù, à ó tún ṣerú ẹ̀ mọ́ o. Ọlọ́run wo láti tóbi àlùkùrìhánì. Sẹ̀míù, ò ní bá wọn dó, ò ní bá wọn gbóòórùn àpèrè mọ́ láyé. Àrọ́mọdọ́mọ rí ò ní bá wọn dórí àpèrè mọ́ láyé. Ọlọ́run wọlá agbára rẹ̀, yóò wọlá agbára rẹ̀, yóò wọlá kún, yóò wọlá fáyàkúnù. Torí pé ẹ̀jẹ̀ a máa tọ̀ràn, ẹ̀jẹ̀ a máa tọ̀ràn. Lọ́mọdé máa sọ pé àrọ́mọdọ́mọ rẹ̀, ìwà tó wù ó ti pọn mi, ó ti dódò rù. Ìwà ata kì í fatálẹ̀. Tẹ́ ẹ bá gún ata lódó, tẹ́ ẹ lu ata lọ́lọ́, tẹ́ ẹ bá tó fata sẹ́nu, yóò mọ̀ ẹ̀ta náà ni. Sẹ̀míù, ó ti gun gíré kọjá ewé o. Ìwọ tó ọjà ayé táwọn ànábì Ọlọ́run ò jẹ, ó jìyà táwọn ànábì Ọlọ́run ò jẹ. Bẹ́ẹ̀ ni wàá jẹ ìyà. Gbogbo àwọn tó ti fi ọlá gbá lójú, orí wọn bí ọ léèrè, ẹlẹ́dàá wọn bí ọ léèrè, ó dẹ̀ ti ń bí ọ. Gbogbo àwọn tó ti rán lọ sọ́run ọ̀sán gan, ẹlẹ́dàá wọn bí ọ léèrè, ó dẹ̀ ti ń bí ọ báyìí, ò ní bọ́m̀bẹ̀. Ìjọba Ògùn State, mo kí púpọ̀, ẹ kú ọmọ ṣe, ẹ kú ọmọnìyàn, ẹ kú sẹ́ẹ̀lú. Téèyàn bá ṣe dáadáa, ẹ já wí, torí pé tẹ ẹ bá ṣe tí ọ̀dà náà máa sọ o. Tẹ bá wá ṣe ń tọ́ da, gbọ́dọ̀ wí. Ìyẹn làfi ní jálábòsí. Ìjọba Ògùn State, mo kí púpọ̀ o. Ọlọ́run ní dàjọba náà, kò ní dàrú mọ́ yín lórí. Gómìnà wa lógùn State, mo kí púpọ̀. Gbogbo iléeṣẹ́ ọlọ́pàá lápapọ̀, mo kí púpọ̀, pàápàá jùlọ ẹni rẹ̀ ni, èèyàn dáadáa ni Prince Adéjọbí, mo kí púpọ̀. Bàbá náà wà, in fact, Ọlọ́run rí kó tó yẹn sórí ipò yẹn. Ẹ kú ìgbésẹ̀ takuntakun tẹ́ ẹ gbé lórí Sẹ̀míù aninilára, ẹni ibi tí pọnmẹ́rẹ́ balùwẹ̀ kò gbọ́dọ̀ bọ́ ń bẹ́ o. Kí ni òfin, kí ló ojú wo lòfin fi wo ìwà tí Sẹ̀míù wù? Ẹ jẹ́ kí Sẹ̀míù ó jìyà. Oṣù 6 tíjọba Ògùn State fún èmi mọ̀ pé oṣù 6 yẹn náà fi ṣe process bí ó ṣe ní débẹ̀ mọ́. Sẹ̀míù ò gbọ́dọ̀ dórí àpèrè mọ́, kò ní débẹ̀ mọ́ láéláé. Ọlọ́run ní jẹ́ ó débẹ̀ mọ́ láéláé. Ọlọ́run ní jẹ́ ó débẹ̀ mọ́ láéláé, torí pé ìwà ẹranko gbáà ní Sẹ̀míù wù, ìwà aninilára ló wù. Gbogbo àwọn ọba first class ọba tá a mọ̀, wọn kì í ṣe báyìí. Bẹ́ẹ̀ ni, ẹ wọ Ọọ̀ni Ifẹ̀, ẹ wọ mọ́ṣe máa ń bí wọ́n ṣe máa ń bú bàbá yẹn tó lórí social media. Ẹ wo Aláàfin, ẹ wo bọ́n ṣe máa ń bú bàbá yẹn tó lórí social media. Ẹ wo àwọn ọba káàkiri ilẹ̀ Yorùbá tá jẹ́ first class ọba, ẹ wo bọ́n ṣe máa ń bú wọn. Ṣé ǹjẹ́ gbọ́n kankan lẹ́nu àwọn bàbá yìí rí? Ọ̀pọ̀ ń pé àwọn bàbá yìí wọn níwà tí wọ́n fi gbogbo tó fi ń bú wọn yẹn, àwọn bàbá yẹn ò ṣe o. Ká tó wá tó ń bùrú ẹni tó wà rúrú wà yìí, ǹjẹ́ ẹ gbọ́ nǹkan kan lẹ́nu àwọn bàbá yẹn rí? Ǹjẹ́ ẹ gbọ́rú wà burúkú láró? Kò sí. Gbogbo àwọn first class ọba, ẹni rere ni wọ́n. Àwọn ọba wa nílẹ̀ Yorùbá tá a mọ̀, ẹni rere ni wọ́n. Àsáwọn àsáwọ̀ náà ń bẹ nínú àwọn ọba báyìí. Sẹ̀míù, mo mọ̀ pẹ̀lú ẹ tún kú o. Wasn't lie. Mo mọ̀ pẹ̀lú Sẹ̀míù tún kù láàrin àwọn lọ́balọ́ba. Bọ́lá ṣe tásìrí Sẹ̀míù, àwọn tó tún kù láàrin àwọn lọ́balọ́ba tó ń ṣerú eléyìí, Ọlọ́run dákun bá wa tú wọn láṣìírí.
Àwọn tó tún kù láàrin àwọn lọ́balọ́ba tó jẹ́ pé kà ní wọ́n, tí wọ́n ní àwọn aráàlú lára, tí wọ́n ń gbalẹ̀ ńlẹ̀, tí wọ́n ń talẹ̀ ńlẹ̀, tí wọ́n tún ń pa àwọn owó tán nílẹ̀, tí wọ́n tún ń fa burúkú àwọn tí wọ́n gba ẹ̀tọ́ wọn lọ́wọ́ wọn. Ọlọ́run dákun wá tú wọn láṣìírí. Ọlọ́run wọlá kún wọlá fọyà kúnnú wọlá agbára rẹ̀. Ìwọ lọ́ba tó tú Sẹ̀míù láṣìírí. Gbogbo àwọn tó tún kù nínú àwọn ọba àlú tí wọ́n ní wúà, tí wọ́n ní àwọn èèyàn lára gẹ́gẹ́ bí Sẹ̀míù ṣe ní àwọn èèyàn lára. Olúwa, ìwọ torí pé Sẹ̀míù gbọ́n débi pé wọ́n léèyàn kan ò lè ẹ̀ lè wọ ààfin rẹ̀ kẹ́ ẹ mú fóònù ọbẹ̀. Ṣùgbọ́n ńgbà tó lọ ń dé ńkọ́, tó lọ ń ṣe tán tí ó mú ńkọ́, fúnra rẹ̀ náà lórí kọ̀dù ara rẹ̀, fúnra rẹ̀ náà lọ fọwọ́ ara rẹ̀ tó rẹ̀ láṣìírí. Ọba tí kì í sọ ni kó tó múni lọ́lọ́run, kì í sọ ni kó tó múni. Torí ìdí eléyìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ tó kù bẹ́ẹ̀, ẹ lọ yí padà o. Ẹ lọ fi ti Sẹ̀míù ọba Ifọ̀, ẹ lọ fi sàríkọ́gbọ́n. Torí pé Sẹ̀míù tó bá sọ pé ó ti lọ, àpèrè yẹn ti lọ o, ò ní débẹ̀ mọ́ o, ò ní débẹ̀ mọ́ o, ò ní débẹ̀ mọ́. Àrọ́mọdọ́mọ rẹ ò ní dórí àpèrè mọ́. Ẹ̀yin ará Ifọ̀, ẹ̀yin ará Ògùn Stéètì, ẹ wá ọ̀nà láti yin èèyàn gidi sórí àpèrè yẹn. Ẹ̀yin ẹni re tó jẹ́ èèyàn gidi sórí àga yẹn, ẹ má tó yin olórí ibú bíi ti Sẹ̀míù síbẹ̀ mọ́ o. Nítorí mi fẹ́ sọ fún yín nìyẹn o. Ẹ má tó yin ẹni bíi ti Sẹ̀míù sórí àpèrè mọ́ o. Ẹ wá ẹni re, torí pé tí Sẹ̀míù ti fojú yín rí nílùú Ifọ̀, ó tó gẹ́, ó tó gẹ́. Ọ̀dà bàbá bàbá age of 76 years, ọ̀dà kúnlẹ̀ ọmọ 40, ṣé 43 years kọ́ ni? Òǹdà age of ọba tó bá fẹ́ pé lórí àpèrè yóò fi tàwọn àgbàlagbà ṣe, yóò fi tàwọn àgbàlagbà ṣe. Inna min ìjìláàlì ńlá ìtàlá ìkìrámà sí iṣẹ́ ìbátì, ìkìrámà sí iṣẹ́ ìbátì lè mùsùlùmí. Kì í ṣe mùsùlùmí nìkan, gbogbo ẹni tó bá ti jẹ́ abewú, ẹ máa ṣàpọ́nlé wọn. Gbogbo ẹni tó bá ti jẹ́ abewú, ẹni ó bá fẹ́ pẹ́ lórí àga kan, má wò pé ipò, má jẹ́ kípo orúbọ lójú débi kọ́ wa máa tẹ àwọn àgbàlagbà mọ́lẹ̀. Àwọn ẹgbẹ́ bàbá rẹ̀ wọn jẹ́ nǹkan kan lójú ẹ mọ́. Ẹni ó bá ti ń tẹ ẹ̀tọ́ àwọn, tó bá ti ń rí àwọn àgbàlagbà fín, kò ní pẹ́ láyé. Bẹ́ẹ̀ ni àìbẹ̀rù àgbà ní òjá yí ogún. Ẹlẹ́gbẹ́ mu ní mo bẹ̀rù àgbà o, àgbà ń bọ̀ wá kàn ẹ́ o. Àìbẹ̀rù àgbà ní òjá yí ogún. Inú ìlú tán bá ti bẹ̀rù àgbà, ìlú yẹn ò ní tò, kò ní gún. Orílẹ̀-èdè tán bá ti bẹ̀rù àgbà, orílẹ̀-èdè yẹn ò ní tò, kò ní gún. Ó nìyẹn, àìbẹ̀rù àgbà ní òjá yí ogún. Sẹ́ẹ̀rí báyẹn? Tó bá jẹ́ pé bí Sẹ̀míù ṣe rí ni gbogbo lọ́balọ́ba rí, ilé ayé ò ní tó o. Pàápàá jùlọ ilẹ̀ Yorùbá ò ní tò, kò ní gún. Kí gbogbo àwọn lọ́balọ́ba kí wọ́n máa jẹ ayé burúkú, irú ayé tí Sẹ̀míù yẹn ń jẹ. Sẹ̀míù ọba Afọ̀, irú ayé burúkú tí ń jẹ, káwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá kọjá pé bí wọ́n ṣe ń jayé nìyẹn. Ènìyàn kù kan, wọ́n ti fi gbogbo wa ìṣètùtù tán. Wọ́n ti pa anybody, ẹnikẹ́nibody, wọ́n ti pa ẹnikẹ́nibody tán. Ọlọ́run lọ́mọ iye ẹ̀mí tí ó ti tọwọ́ Sẹ̀míù bọ̀ látara pé ó fẹ́ gba ẹ̀tọ́ wọn lọ́wọ́ wọn. Ó ti kó gbogbo àwọn ará Ògùn, gbogbo àwọn ará Àbó, ti kó wọn láyà jẹ. Ẹ á tún fi àsìkò irun gbogbo ẹ̀yin ìjọba wa, ẹ dákun, Sẹ̀míù ò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ o, ò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ o. Prince Adémúyìwá Adéjọbí, ọmọ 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 wọn ló wu. Ẹ kú iṣẹ́ takuntakun. Àtúnfàsìkò irọ́ yìí, Sẹ̀míù ò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀, Sẹ̀míù ò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀. Ìgbésẹ̀ tẹ́ ẹ bá wa gbé lórí Sẹ̀míù, adúpẹ́, inú wa dẹ̀ dùn. Bó ti ẹ̀ jẹ́ pé Ọlọ́run ló mú, Ọlọ́run ló mú Sẹ̀míù o, èèyàn kan o. Fúnra ara rẹ̀ lọ́fọwọ́ ara rẹ̀ record ló ṣe fídíò. Ẹ̀wọ̀ Ọlọ́run, ẹ̀wọ̀ Ọlọ́run bí ó ṣe fídíò láti fi bàbá yẹn sí yẹ̀yẹ́. Yẹ̀yẹ́ bàbá yẹn wá di ayẹyẹ, ó wá di orí ibú fún Sẹ̀míù. Sẹ̀míù ò ní bọ́m̀bẹ̀, ò ní bọ́m̀bẹ̀. Ifá kọ́ ló yàn ọ́, àwọn ẹni bíi tiẹ̀ lọ́pọ̀, àwọn ni wọ́n yàn ọ́. Ọlọ́run wọlé àlùkùránì, ò ní bọ́m̀bẹ̀ o, ò sì ní dé. Tọ́ ọ bá wá dé, ò ní dórí àpèrè mọ́ láéláé, ò ní gbòòrùn rẹ̀ mọ́ láéláé. Gbogbo ẹni tó bá tún wá dàbí tiẹ̀ Tí ń hùwà aburú láwùjọ, bọ́lọ̀ ń ṣe mú ọ, kọ́lọ́ máa bá wa mú gbogbo wọn. Nkọ́wọ́lá pòun ló mú ọ fúnra rẹ̀. Ọlọ́run, gbogbo àwọn tó tún kù fi ti sẹ̀mí, Ọlọ́run bá wa mú wọn o. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.